Wẹ́lẹ́wẹ́lẹ́ tó tún milẹ̀ tìtìtìtì, ẹ̀yẹ méjì kì í jàṣà. Ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé kúrò ń bẹ̀ o, ó ń dùn mọ́ mi nínú.
Good afternoon and welcome to the news at noon on Alayo Online Radio TV. The time is 12 p.m. prompt. I am Oluwatoyin Elebute, bringing you the top stories making headlines this afternoon. These are the headlines. Kwankwaso slams Kwara killing, urges actions. Lagos Assembly audits local government LCDAs to strengthen accountability. Bandits attack Kwara community for 10 hours before soldiers arrive, said the village head. ADC faults Senate's rejections of mandatory e-transmission of results. And in the world of sports, Nwabali leaves Chippa United after submitting transfer request, and ex-Spurs star Hayes Aina impact at Forest. Before the news and details, let's go on a break.
Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ wá gbọ́ tuntun. Ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín nípa àjọ ọmọlúàbí tí a pè ní àjọ Yorùbá Land Health Charity Foundation tí wọ́n ń bẹ nílẹ̀ yìí àti lókè òkun. Ẹ súnmọ́ bí ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Àwọn àjọ yìí nílẹ̀ yìí àti lókè òkun wà fún mímọ rírì ìdàgbàsókè àti láti lè gbé èdè òun àṣà ilẹ̀ Yorùbá ga ní Nàìjíríà àti ní diaspora. Ṣíṣe ìdásílẹ̀ àṣà lóríṣiríṣi fún ìrónilágbára ìrànlọ́wọ́ nípa ètò ìwé kíkà fún ilẹ̀ Yorùbá lápapọ̀. Kò tán síbẹ̀ o. Gbogbo ọmọ Yorùbá tí wọ́n ń gbé nílẹ̀ yìí tí wọ́n sì fẹ́ darapọ̀ pẹ̀lú ìgbáyégbádùn àwarawa àti ìbáṣepọ̀ tó mọ́yán lórí. Fífi ara ẹni jì pẹ̀lú ṣíṣe olùtọ́nà nípa ètò ìmúpadàbọ̀sípò láti lè jẹ́ kámọ̀ dájú wípé a lè ní ìbáṣepọ̀ tó lọ́rìn tí kò sì ní ṣe pẹ̀lú ètò òṣèlú tàbí ẹ̀sìn kankan bí kò ṣe nípa àṣà tó múnádóko láàrin ara wa nílẹ̀ Yorùbá àti ìwàláàyè. Ìtọ́jú ara wa o, ìtọ́jú ẹyín, ìtọ́jú ojú wà lọ́fẹ̀ẹ́ lábẹ́ ìṣàkóso Yorùbá Land Health Charity Foundation pẹ̀lú olùdarí àjọ Mr. Abdullahi Mustapha Ẹlẹ́wìodò. Yorùbá Land Health Charity Foundation, àjọ tí kò rọ̀gbọ̀kú léjọba tó sì ṣe ìdápadà ayọ̀ òun ìfẹ́ láàrin ọmọ Yorùbá nílẹ̀ yìí àti lókè òkun.
Ará àdúgbò, mo gbé titun dé o. Ará àdúgbò, mo gbé titun dé o. Pẹ̀lú Locate My Ride, ọkọ̀ lílò pẹ̀lú ààbò tó péye dìrọ̀rùn gbáà. Locate My Ride is a smart car tracking solution that sends you an instant alert the moment your car moves without your permission. Kéèyàn fowó ńlá rọkọ̀ bọ̀gìnì kó túmọ̀ wá káyà sókè torí àwọn ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n. Ìyẹn dèèwọ̀. Whether you are at home, at work or asleep, Locate My Ride keeps watch 24/7, real-time update, detailed report, customizable alert. Ní gbogbo ìgbà ní o mọ bí ọkọ̀ rẹ gbé wà pẹ̀lú ẹ̀rọ ìgbàlódé tí iléeṣẹ́ Locate My Ride gbé dé lásìkò yìí. Just confidence and peace of mind. You can protect your car. Try protect your investment by calling or WhatsApp Locate My Ride on 0807 151 1451 or follow us on Instagram at Locate My Ride 247. With our reliable, secure and user-friendly solution. Drive with confidence and track with ease. Ọkọ̀ mi ọkọ̀ máa wà mí lọ, kò sí fòyà.
Ó pẹ́ tí mo ti ń gbọ́ rédíò káàkiri ayé, ìgbà tí mo ṣalábàápàdé Aláyọ̀ Rédíò TV, rédíò tó bù áyà, ó gbóúnjẹ fẹ́ gbé, ó tún wá gbà wó bọ̀, ó tún wá ń ṣe bẹbẹ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Káàkiri àgbáyé ni wọ́n ti ń gbọ́ wa. Kábíyèsí fún gbogbo àwọn ìkànnì míì. Ẹ bá ń ṣí fìlà kórí adé. Kábíyèsí o. Alára àgbà yìí dá ní ìkànnì Aláyọ̀ jẹ́ fún gbogbo ìkànnì míì. Ògbóǹtarìgì ni wọ́n níbi ká ṣe live broadcast, music training, live streaming, photoshoot studio, ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́, audio mixing studio àti àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan.
Bẹ̀rẹ̀ lórí ìròyìn tó gbóná fẹlẹ́lẹ́fẹ́lẹ́ àti gbígbé àṣà àtẹ̀sìn lárugẹ. Ètò nípa lọ́kọláya, eré ìdárayá láti ẹnu àwọn atọ́kùn tó dáńtọ́. Opposite Glory Filling Station, Ẹlẹ́wì Odò, along Ọjọ́ Ìwó Road, Ìbàdàn láfi kalẹ̀ sí. Ẹ lè pè wá sórí 09136093243 tàbí 07079790863. Aláyọ̀ Rédíò TV, ìkànnì tí kò lẹ́lẹ́gbẹ́. Tó bá ń gbọ́ tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó tún milẹ̀ tìtìtìtì, ẹ̀jẹ̀ méjì kì í jàṣà. Ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé kúrò ń bẹ̀ o, ó dùn mọ́ mi nínú. Tó bá ń gbọ́ tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó tún milẹ̀ tìtìtìtì, ẹ̀jẹ̀ méjì kì í jàṣà. Ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé kúrò ń bẹ̀ o, ó dùn mọ́ mi nínú.
You're welcome back. Now the news and details. Former New Nigerian People Party presidential candidate Rabiu Kwankwaso has condemned the deadly attack on Woro and Nuku community in Kambia local government area of Kwara State, describing the killing as barbaric and warning that the local government area must not treat the worsening security situation lightly. The attack, which occurred on Tuesday evening, no left scores of residents dead and several communities displaced, sparking nationwide outrage and renewed concern over the spread of violent extremist groups into previous peaceful areas of the country. Reacting in a post on X, formerly Twitter, on Wednesday, Kwankwaso said he was deeply saddened and horrified by reports of mass casualties in the affected community. I am deeply saddened and horrified by the reports massacres at at least 162 innocent lives in the communities of Woro and Nuku in Kwara State, he said. Condemning the assault, the former Kano State governor described the incident as an act of terrorism that should not be allowed to gain grip anywhere in the country. The barbaric attack is condemnable in the strongest terms. It was carried out by terrorist elements that must not be tolerated or allowed to fester in any part of the nation, Kwankwaso said. He warned that the violent group were expanding their operations beyond the traditional hotspots, placing increasing pressure on security agencies. The Lagos State House of Assembly has initiated an audit of the accounts of 20 local government areas and 37 local council development areas as part of its effort to strengthen accountability at the grassroots level. Declaring it open on Wednesday, the chairman of the House Committee on Public Accounts, Nureni Akinsanya, made this announcement at the Lateef Jakande Hall Assembly Complex in Ikeja. Akinsanya said the audit was to promote transparency, accountability, and prudent management of public funds across the local council. He explained that the exercise was conducted pursuant to Section 52 of the Local Government Administration Law 2024 and the Rules 116 of the Standing Orders of the Lagos State House of Assembly. According to him, the audit would help identify labs where they exist and guide council officials on the proper procedure of the administering public resources. This exercise is very important to check record and ascertain whether things are done correctly or wrongly. Where there are errors, corrections will be made and officials will be properly guided on the right course of action, Akinsanya said.
The head of Woro community in Kwara State, Umar Bio Salihu, has said that armed bandits operations for about 10 hours in the area before security operatives arrived, leading to dozens of deaths and destruction of several villages. Salihu, who spoke on Arise Television on Thursday, said the attack began their operation around 5 p.m. Both soldiers only arrived at about 3 a.m. the following day. I called up after 5 p.m., but they did not come until about 3 a.m. the next day. That was from 5 p.m. in about 3 a.m. That is about 10 hours ago. The military did not attack them. The bandit has gone when the military came, he stated. Salihu also added that there was no air interdictions during the attack. According to him, the community has been left exposed after soldiers previously stationed there, which withdrew following an earlier attack on the base. He said initially we had a military base there. We have about 15 soldiers there. About 3 to 5 months ago, they attacked the soldiers. Since then, they have evacuated them. We have no security presence in that area, he added. The former presidential candidate under the umbrella of the Labour Party in the 2023 elections, Peter Obi, on Thursday condemned the recent killing in Kwara State, describing the attack as tragic and a major failure for the country. Obi, in a post on X, formerly Twitter, said he was deeply saddened by the report that gunmen killed about 150 people in the community, including Woro and Nuku, offering condolences to the families of the victims, the government, and the people of the state. Every loss of innocent life is tragic, and these killings represent a major failure for us as a nation, he wrote. The former Anambra State governor said that recurring violence across the country underscores the urgent need to confront insecurity, warning that the situation has worsened beyond what is seen in some war-torn nations. These recurring acts of violence across our nation now worse than what occurred in some other countries at war, underscore urgent need for us as a nation to declare war or insecurity of lives and property and to deploy every possible means to end this scourge, Obi stated. He urged relevant authorities to act swiftly to restore peace, bring perpetrators to justice, and reassure Nigerians that their lives would be protected, he added. And in the world of sports, Chippa United have confirmed the departure of Super Eagles goalkeeper Stanley Nwabali after the Nigerian formally requested to leave the South African club. In a statement shared on its official X account on Thursday, the Port Elizabeth Bay side said the 28-year shot-stopper submitted a request to depart the club, which was granted after due consideration by the manager. Chippa United Football Club confirmed that Stanley Nwabali has formally submitted a request to depart club. After careful considerations, the club has agreed to grant his release, the statement read. The club also thanks the goalkeeper for his service during his spell with the Chill Boys. And that is all we have now on our nationwide news at noon on Alayo Online Radio TV. You can follow us on our social media platform X, Twitter, TikTok, YouTube. Follow us on our social media platform for more information. I am Oluwatoyin Elebute. Good afternoon and thanks for listening.
Tó bá ń gbọ́ tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó tún milẹ̀ tìtìtìtì, ẹ̀jẹ̀ méjì kì í jàṣà. Ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé kúrò ń bẹ̀ o, ó ń dùn mọ́ mi nínú.